Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàǹbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè?
Mo kí yẹn káàbọ̀ sí àárín wa fún ètò wa ti àṣálẹ̀. Gbogbo ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ Yorùbá World Media, tẹ́ fẹ́ wa tọkàntọkàn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tẹ́ ti ń wò wá, ẹ káàbọ̀, ẹ bá wa máa share, ẹ kú ìkàlẹ̀, ẹ ṣeun.
Ẹ ṣé, brother mi ìmá. Ẹ lọ bá wa ṣe kí ni, ẹ lọ bá wa fún ọmọ ní oúnjẹ jẹ o. Ẹ má yẹ kọ́ ọmọ yẹn sunkún o. Ẹ ṣé. Tó bí a ṣe sọ, ètò wa ti alẹ́ yìí, ọ̀nà àrà la tún gbé gbà. Ṣe ti mọ̀ pé ọmọ alára ni àwa Yorùbá World Media. Sister wa Yorùbá Wuyì, ọmọ Yorùbá àtàtà, sister mi tó yẹ pé adún máa dán tó ń dán bíi kóró eṣin. Sister mi tó jẹ́ wípé ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀ ṣáká, tó gbọ́n, tó ní làákàyè, làákàyè ẹ̀ pọ̀, ó pọ̀ jù. Sister mi Yorùbá Wuyì, ẹ bá wa gbójú jáde kẹ́ ẹ kí gbogbo ilé kí a tó máa tẹ̀síwájú lórí ètò wa ní alẹ́ yìí.
Mo kí gbogbo ilé o, mo kọ́kùnrin, mo kí obìnrin. Orúkọ tèmi Yorùbá Wuyì, ọmọ tí ò lápọn, the most gentlest person in the Yorùbá nation. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, the one and only Akalolu of Yorùbá nation, mi ò pé méjì. Gbogbo ẹ̀yin mùsùlùmí, brothers and sisters mi, mo ní salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì tí ẹ máa wò wá, tẹ́ tún máa wò wá later, bẹ́ẹ̀ tí ẹ dá mi lóhùn sálámọ̀, kò sí wàhálà. Ẹ tẹ́ máa wò wá later, mo ní oore ọ̀fẹ́ tí bàbá tọmọ tọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mímọ́ kó pẹ̀lú yín, kó ṣaláàbò lórí yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fa jíbọ́lẹ̀ ẹ̀dán, mo fi kí yín. Ọ̀rọ̀ tó ń gbénu lédì tó ń kún yùmùyùmù kò jáwéjáwé, gbogbo wa gbòwàgbò. Ẹ mọ ọmọ já ni, ẹ mọ ọmọ wà, ẹ ní ṣìṣe. Ẹ̀yin tẹ́ ń wò wá, ibi tẹ́ fi ń wò wá ò ní fọ́ o. Àwa táwa bá yín, àwa náà ò ní ṣì sọ lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní ṣì wá gbọ́. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá láṣẹ Èdùmàrè. Ẹ ní pinyìnkín o, ẹ ní jábọ́ fọ́, tí yín ò ní yẹ̀, yóò yẹ yín dalẹ́ ni. Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ sister mi. Ṣe ti rí báyìí, òun gbọ́ Yorùbá dáadáa jèmi lọ.
Ẹ mà sí mute ajia.
Ilé tẹ tún ń pe group call láàmì tó ń pe group call, Ọlọ́run kó bá mi, ẹ bá mi dá wọn lóhùn, wọn ń pe group call, ẹ jọ̀ọ́, lórí Yorùbá World Media, ẹ bá mi dá wọn lóhùn tó wọn tó bá ń pe group call yẹn. Nítorí ẹ, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní alẹ́ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó gba kí á nà ń bẹ gidi gan ni. Torí ẹ̀ náà ló ṣe jẹ́ pé obìnrin la gbé wá, nítorí wọ́n sọ pé kò sẹ́ni tó mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní alẹ́ yìí, ọ̀rọ̀ àwọn obìnrin ni. Bí ẹ ṣe ti mọ̀ wípé àwọn obìnrin.
Èmi dẹ̀ ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mute àwọn tó bá ń sọ̀rọ̀ yẹn. Bí ẹ ṣe ti mọ̀ pé àwọn obìnrin, ẹni tó bá ní ìyàwó gidi lọ́ọ̀dẹ̀, ó lóhun gbogbo. Bẹ́ẹ̀ ni.
Àwa ni abiyamọ afọ̀jágbọ̀rọ̀gbọ̀rọ̀ tá à ń pọn, tá a pọn gbogbo àwọn ọmọ wa àti bàbá àti gbogbo àwa la pọ̀n wọ́n dàgbà. Ẹ́ torí bẹ́ẹ̀, ọ̀rọ̀ obìnrin ó kò ń ṣe nǹkan téèyàn lè fọwọ́ fẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mú láìsóbìnrin. Wọ́n ní iyọ̀ ayé làwọn obìnrin náà. Ṣó ti yé? Ibi tá a bá dẹ̀ wá, ó máa ń dùn ni. Ibi tí ó bá dà yìí pé ó kù díẹ̀ káàtó, à á bomi ìtura síbẹ̀. Tẹ bá ti rí ọkùnrin kan tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jàpọ́n, tí ò ṣe é wò dáadáa dàbí alára, ìjọ tó bá ti fẹ́yàwó, ẹ̀ máa rí i pé ó máa ojú ẹ̀ máa wá gún régé ni, àwọ̀ ẹ̀ máa tutù. Tó bá máa fi di nǹkan bí oṣù kan, oṣù 2, ìyẹn tó bá fẹ́yàwó lóríire, ìyàwó dáadáa o, torí kì í ṣe gbogbo òun obìnrin náà ni wọ́n rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí Ọlọ́run ẹlẹ́dàá lọ́jọ́ èní, a gbàdúrà fún gbogbo àwọn ọmọ ọkùnrin wa, àwọn àbúrò àti ẹ̀gbọ́n wa, kí wọ́n bá olóríire obìnrin, obìnrin dáadáa kó bá pàdé. Now, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní alẹ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute táriwo bá ti tó bá ń wà yẹn. Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá sọ̀rọ̀, ẹ bá wa mute ara yín, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí, ó dá lórí àwọn obìnrin náà. Ẹ jọ̀ọ́, màmá wa Yorùbáwùyí, kí lẹ̀yin lérò wípé ó jẹ́ pàtàkì nǹkan tí àwọn obìnrin láti máa ṣe, àbí pàtàkì obìnrin nínú ìgbésẹ̀ wa, nínú ìgbésẹ̀ struggle wa yìí? Kí ni pàtàkì àwọn obìnrin gan? Lẹ́yìn ìyẹn, a máa dárúkọ àwọn obìnrin tó yẹ pé wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣe takuntakun lórí ilẹ̀, nínú struggle wa yìí náà. Ẹ bá kọ́kọ́ bá mi summarize ẹ̀, kí ni pàtàkì àwọn obìnrin nínú Yorùbá struggle wa yìí? lórí Movement tá à ń lọ yìí, pàtàkì obìnrin, kí lẹ̀yin lérò yìí kó jẹ́ pàtàkì obìnrin?
Pàtàkì obìnrin. Màá kọ́ bẹ̀rẹ̀ pé kí ni pàtàkì obìnrin láyé.
Bẹ́ẹ̀ ni.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé láyé generally.
Ẹ ṣé.
Tó bá sí pé tá bá ń ka Bíbélì, ka Kùránì, ka máa ń lo yìí fún Ọlọ́run ni. N bá ní obìnrin lọ́lọ́run. N bá sọ bẹ́ẹ̀. Nítorí pé gbogbo ọmọ kọ́ ló ní bàbá o, àmọ́ kò sọmọ tí ò níyà.
Ibi tó yẹ yín. Wàláì.
Gbogbo ọmọ kọ́ ló ní bàbá, àmọ́ kò sí ọmọ tí ò níyà. Ọkùnrin 19 lè jà sí ọmọ ẹyọ kan, obìnrin méjì gbọ́dọ̀ jà sí ọmọ ẹyọ kan, kò possible.
Bẹ́ẹ̀. Àfi tó bá ṣìgbé ní wọ́ọ̀dù.
Àfi tó bá ṣì gbé ní wọ́ọ̀dù. Oṣù 9 dẹ̀ nígbà, oṣù 9 á béèrè.
Bẹ́ẹ̀ni.
Kẹ́rí àwọn obìnrin, bàbá mi Ọlọ́run bá ń fọ̀run kẹ́, á ní tí ọkùnrin bá jí láàárọ̀, á wọ ṣòkòtò, á wá so okùn ẹ̀. Tẹ́ bá ní lágbájá bolo lọ, á ní ìlú yóò ní tú, á so bẹ́ẹ̀tì ẹ̀, á le dáadáa, á ní ìlú yóò ní tú. Ó ní ṣùgbọ́n àwọn obìnrin tó máa fi rìn láti bí síbẹ̀, wọ́n máa túrò, wọ́n máa ro lẹ́ẹ̀mẹ́wàá ni. Ẹ bá wá bí wọ́n pé ìyá lágbájá, kí ló tó ro ètò lẹ́ẹ̀mẹ́wàá? Á ní tó bá lè tú kó tú, tó bá lè dàrú kó dàrú. Ìyẹn fún àwọn obìnrin kan. Nínú ayé yìí, obìnrin ló ní ayé, àwa la di ayé mú.
Iyọ̀ ayé.
Àwa ni iyọ̀ ayé. So lórí struggle yìí, obìnrin ló gbé struggle yìí sókè. Ẹ gbàgbé pa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Sunday Ìgbòho, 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 torí pé àwọn ìyàwó Sunday Ìgbòho fọwọ́ sí ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ bọ́tà lẹ́yìn tó bá sọ ní ṣòkòtò mú kó o nílò ibì kankan.
Yóò tó bẹ́ẹ̀ sẹ́, kọ́ tilẹ̀kùn Kọ́ mú kọ́kọ́rọ́, kọ́ jókòó lé mọ́lẹ̀.
O lọ anywhere. Kútọ́nu tó wà yẹn gan, táwọn ìyàwó ẹ bá jókòó lé lọ́rùn pé yá sọ pé òṣèlú Yorùbá Nation mọ́. Tó bá máa fi fàálẹ̀ nífàdà bá máa fi dọ̀tún là á su. Ọkùnrin tó sanra, tó wọ̀ bọ́ọ̀sì, tó fine, tó ń shine, àwọn obìnrin la wà lẹ́yìn yìí.
Wàláì.
Yìí tó dẹ̀ gbẹ tó rí èṣe paálí, àwọn obìnrin náà ni. Tóbi tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀ tó délé ní eléyìí, àwọn obìnrin la wà ń bẹ̀. Nígbà tí Yorùbá Nation ń lọ dáadáa, ẹ rí pé àwọn ìyá wa náà ń bọ̀ta tí wọ́n lọ ń rọ́ṣọ funfun nígbà lọ́sẹ̀ UN o, à ń lọ gbà, àwọn obìnrin náà pariwo káàkiri. Àwọn wọ́rẹ̀ wa náà ń jáde, òyìn ọkùnrin mi kó yan yín kéré o. Àmọ́ ipa táwa kó ni wọ́n béèrè.
Bẹ́ẹ̀ni.
Àwa la kó ipa jù. Ẹ wo àwọn tá à ń sọ̀rọ̀ lórí sọ̀rọ̀sọ̀rọ̀ sí, tá à ń pariwo, aláwọn ọkùnrin wa tó ń pariwo náà, Kóyèkí sọ náà ń pariwo, àwọn èèyàn náà tó ń pariwo wà, àwọn bọ̀dá mi lóríṣiríṣi tó ń pariwo wà. Ṣùgbọ́n àwọn obìnrin tó bá bọ́ sórí nẹ́ẹ̀tì báyìí, ariwo tí wọ́n máa yàtọ̀.
Àwọn ọkùnrin kọ̀mítọ̀ máa ṣe tó máa ní à ọkùnrin ọkùnrin ni mí, jẹ́ ń dẹ́ díẹ̀. Àwọn obìnrin ò ní dẹ̀ sọ wá lá campaign Yorùbá Nation níbi tó dé yìí. Gẹ́gẹ́ bí wọ́n lè ṣe túmọ̀ pé obìnrin kan lè tún wọlé tó fọ gbogbo ẹ̀ lójú tó di kọ́ńfọ́. Obìnrin kan lójú oyè kọ́ńfọ́ tó wá padà wá fọ́ gbogbo ẹ̀ lójú. Àmọ́ a dúpẹ́ fọ́lọ́run pé àwọn obìnrin náà látún máa wá dìde láàní gbà kó fọ́ tán. Ibi tó fọ́ dé yìí, àwa obìnrin náà látún máa sọ pé irọ́ o, a gbọ́dọ̀ yanjú ẹ̀ ní Yorùbá Nation ò ní fọ́. So ipa tá ti kó nínú Yorùbá Nation ó pọ̀. Àwa la mú Yorùbá Nation dání. Àwa ni pillar tá a mú Yorùbá Nation dání. Ṣé mo answer question yìí díẹ̀?
Kódà ẹ gbà á, ibi tá à ń lọ gan-an, ẹ débẹ̀, ẹ tún kọjá ibẹ̀, tún sún síwájú díẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, sister mi.
Yes, ma'am.
Àwọn obìnrin gan ni pillar. Bẹ́ẹ̀ ni, bá a ṣe jẹ́ pillar ayé náà la jẹ́ pillar nínú Yorùbá Nation yìí. Táwọn obìnrin bá wá rí nǹkan tó ń dàrú, sister mi, mo tún máa béèrè question yìí lọ́wọ́ ẹ̀ kí n tó fi sọ́dọ̀ bàbá brother Ìmá tó máa bá mi béèrè another question. Tá bá wá rí nǹkan tó ń dàrú, bó ṣe ń dàrú, bó ṣe ń dàrú yìí, kí ló jẹ́ ká ṣe? Kí lẹ lérò pa lè ṣe? Torí a lè sọ pé tó bá
Èmi believe, mo believe lórí àtúntò pé bó ṣe ń hó kùsùkùsù yìí, ká ṣe àtúntò, ká pera wa. Yorùbá Nation kì í ṣe fracas. Ká má tó pé afẹ́ tá máa jẹ lénìí, ká fi bá tá máa jẹ lọ́jọ́ ọ̀la jẹ́. Ká má tó pé Yorùbá Nation, ẹ fún mi ní sticker, share, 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 love, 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 like, like, like. Ìyẹn kọ́. Gẹ́gẹ́ bí abiyamọ á láti sàn ọjà wa ni pé Yorùbá Nation yóò gbọdọ̀ fọ́, Yorùbá Nation yóò gbọdọ̀ dàrú. Àmọ́ àbọ̀rẹ́ tó wá tó dúró pé dandan ni kóun dàrú, àwọn obìnrin náà la gbọ́n inú tó bá ti gbọmọ, ó máa gbọ̀rọ̀. So obìnrin tó bá dòdò pé kóun dàrú, iṣẹ́ obìnrin ní, iṣẹ́ ọkùnrin ní ẹ̀hún Ìbàdàn lónítọ̀hún mọ̀ kò mọ láìpo. Torí tó ń tọ̀ máa gbìyàn fún gbogbo àwa táwa ní Yorùbá Nation, á jẹ́ tán àníyó. Ṣùgbọ́n tó bá pawọ́ pọ̀ gúnyán fún wọn, òbí rẹ̀ kò ní fọwọ́ kàn á, sá lọ ni. So bí nǹkan ṣe ń lọ yìí, tá a bá ṣe pé kó pé Yorùbá Nation, lọ́dọ̀ tèmi o, gbogbo nǹkan kọ́ ni sùúrù tún ṣe. Gbogbo nǹkan kọ́ ni sùúrù tún ṣe. And gbogbo nǹkan kọ́ ni wàhálà bàjẹ́. There are sometimes èpè lè máa fi ń wo èpè, wèrè lè máa fi ń wo wèrè. So ohun tó bá ti gbà la máa fún, kò jù bẹ́ẹ̀ lọ mà.
Ẹ ṣé, mo dúpẹ́, sister mi. Ẹ Mr. Emma, ṣé ẹ ní question tẹ fẹ́ béèrè lọ́wọ́ màmá wa kí a tó tẹ̀síwájú lórí ìbéèrè?
Question kan náà ráńpẹ́ tí mo ní mo fẹ́ béèrè ni pé wọ́n màmá ń dáṣà kan wá ní kò sí nǹkan tí ọkùnrin lè ṣe tí obìnrin ò lè ṣe. Ìyá mi Yorùbáwùyí, báwo lẹ ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ fún mi ní orí Yorùbá Nation tá gbé sọ́wọ́ ń sìn? Ṣé bẹ́ẹ̀ náà dẹ̀ ló ṣe rí? Àti wípé ní ti dáadáa àti ní ìdàkejì, torí ní ojú tí a fi ń wo gbogbo bí nǹkan ṣe ń lọ ń sìn, ẹ rí i pé àfi sùúrù, torí ó fẹ́ dà pé àìdáa yẹn ó fẹ́ fì sọ́dọ̀ ẹ̀yin obìnrin o. Ẹ bá wa ṣàlàyé ní ráńpẹ́ ńbẹ̀ yẹn tí àlàyé mi bá yé yín.
Kò sí ní tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Gbogbo nǹkan tọkùnrin ṣe kọ́ lóbìnrin máa ń ṣe o. Èèyàn ọkùnrin máa support yín bẹ̀ yẹn. Obìnrin ò lè gbẹ́ kànga o. Obìnrin ò lè gbẹ́ sọ́kàwé. Ṣùgbọ́n ọkùnrin lè gbẹ́ kànga, kóbìnrin dẹ̀ fi ète rọ́yẹ̀pẹ̀ sínú ẹ̀. Ọkùnrin lè gbẹ́ sọ́kàwé tán, kóbìnrin fi ète kó fi da símẹ́ǹtì sínú ẹ̀.
Wọn ò dẹ̀ lè gbẹ́ sàárè náà. Wọn ò lè gbẹ́ sàárè. Àbá tí gómìnà kó gbẹ́ sàárè rí, kò bọ́ sí, kò ṣeé ṣe. Ẹ ṣé jàre.
Màámi, tóbìnrin ò bá gbẹ́ sàárè, obìnrin lè jóná sínú sàárè. Kọ́lọ́ má ṣe wá ní mọ̀dà o.
Àmì Ọlọ́run.
Kọ́lọ́ má ṣe wá ní mọ̀dà, kó ṣe wá ní obìnrin rere, obìnrin tó dáa.
Àmín.
Ṣe rí bí nǹkan ṣe ń lọ yìí, wọ́n ní ẹrú kan ló máa ń múyàn igba ẹrú.
Bẹ́ẹ̀ni.
Obìnrin kan ló fẹ́ fọ́ nǹkan lójú tẹ́ fi kó gba obìnrin papọ̀. Nínú struggle yà pé èèyàn ọkùnrin ẹ̀ ń ṣe warrior, Àwọn ọkùnrin ṣe warrior. Adẹ̀rọ àwọn obìnrin láàrin yín náà
tó jẹ́ warrior, yeah.
tí wọ́n jẹ́wọ́, tí wọ́n jẹ́ akọni. Èmi mọ obìnrin kan tó jẹ́ pé ká gbé fún akọni ni nínú ìjàngbara yìí.
Akọni.
Kò ráyè pé à ń pé a fẹ́ sọ̀rọ̀ ẹ kíní kan, kò ráyè ẹ̀. Jẹ́ àjọ fojú winá, obìnrin rẹ̀ ni. Tí kò sí tọkùnrin ṣe.
Ẹ bá dárúkọ wọn tó bá possible, ẹ bá dárúkọ wọn, ẹgbẹ́ ẹ nà ń bẹ gbé síta.
Ẹ jẹ́ ká fi pamọ́, ẹ jẹ́ àfi pamọ́, ẹni tí gbogbo wa mọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni. Ká lè kí wọn, ká lè yìn wọ́n ni.
Ẹ jẹ́ àfi pamọ́. Tá a bá fi pamọ́ ló máa ní ìmáàmì.
Èmi tí ẹ mọ̀ kan, èmi mọ̀ kan, ṣùgbọ́n ó ti jólóògbé, kí Ọlọ́run kó bá wa fi ọ̀run kẹ́.
Ṣé Princess Ọlọ́mọ àfọwọ́kẹ́?
Méjì ni wọ́n, ó ti di kejì ní ìtẹ́ tuntun rán mi létí ìkejì. Yèyé Abíọ́dún Táíwò, Yèyé Abíọ́dún Táíwò.
So eléyìí tèmi sọ yìí. Ìyá Abíọ́dún Táíwò, ah, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa pa wọ́n pọ̀ kẹ́.
Akọni ni.
Mo ṣe ní akọni wa yìí ká fi pamọ́, torí akọni wa yìí gbogbo ìgbà ló ń lọ Nàìjà.
Bẹ́ẹ̀ni.
So ẹni táyé Nàìjà tí àwọn Nàìjà ò dẹ̀ mọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá di ẹ̀yìn curtain, behind the curtain, ká máa sọ̀rọ̀.
Á ti yé ọ̀wọ́n tí wọ́n mọ̀.
A ti yá àwọn tí wọ́n mọ̀ ọ́.
Tá a jẹ́ lórí ire.
Ẹ̀hẹ́n, ó ti yá àwọn tó wọ́n mọ̀ ọ́.
Ó ti yé wọn.
Mr. Emma, ẹ má fojú pé ẹrú kan ló máa mú ní gbogbo ẹrú gbogbo àwa obìnrin. Àmọ́ pé ibi tí struggle ti bẹ̀rẹ̀, àwa la wà ń bẹ̀. Ibi tó dé dúró yìí náà, tó ń hó kùsùkùsù yìí náà, àwa náà la wà ń bẹ̀. Àwa náà la ń jókòó 10 hours lórí show táà fọ́ gbogbo ẹ̀ lójú, àwa náà la wà ń bẹ̀. Ẹ wá fẹ́ gbọ́ o, ẹni tóbìnrin bá ti padà lẹ́yìn ẹ̀, ó ti tán náà nìyẹn.
Wàláì.
Torí àwọn tí wọ́n hó kùsùkùsùkùsù, àwọn obìnrin náà ń gbé wọn sókè nígbà kan. Àwọn obìnrin náà wá padà páwọn ò ṣe mọ́. Àwa ṣe rí àwọn receipt gbé jáde, ṣe rí àwọn evidence gbé jáde. So ìyẹn sọ fún wa wípé àwọn obìnrin kan dà.
Bẹ́ẹ̀.
Òjò tó rọ̀ sí ewúro tó fi korò, òjò yẹn náà ló rọ̀ sí ìrèké tó fi dùn.
Náà ló rọ̀ sí ìrèké. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tiẹ̀ rí gbogbo bó ṣe ń lọ, gbogbo bí nǹkan ṣe rí ń sìn, tó bá fẹ́ tò pẹ̀lú bó ṣe wà ní èní, ọwọ́ ẹ̀yin obìnrin náà ló wà. Ẹ rí i pé gbogbo bó ṣe ń dàrú ń sìn, ohun obìnrin ẹyọ kan òun náà ló fa gbogbo bó ṣe rí. Torí tí obìnrin ẹyọ kan yẹn tó bá dẹ̀ pàṣẹ fún gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀ náà máa tò. So agbára tó wà ní ọwọ́ ẹ̀yin obìnrin ó pọ̀, agbára tó wà lọ́wọ́ yín. Àti ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa tẹ ní ọkọ sílé, tẹ ní àwọn ọmọ lóríṣiríṣi. Gbogbo bí nǹkan ti ń ṣẹlẹ̀, bọ́n ṣe ń ṣépè fún yín, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ dẹ́yìn, ẹ̀ẹ́dẹ̀ sì wà ní orí ẹ̀ náà pé no, ẹ̀ ní yọwọ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín. Ẹ jẹ́ ká ti máa bẹ́tò lọ.
Ẹ ṣe, à ń bá bọ̀ báyìí ni. Ẹ tó bá ba lọ ló máa bá kú, àwa ń bá bọ̀ báyìí ni. Báyìí, màmá wa, nǹkan kan wá ṣẹlẹ̀ ní ẹnu àná. Ẹ nǹkan kan ṣẹlẹ̀, wọ́n kàn sọ kínní yẹn sórí ìkànnì kan ni mo bá rí i. Ah, ṣe ẹ rí ẹnu yìí, kí Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní kó ṣàánú wa lórí ẹnu, power of tongue. Ó strong gidi gan. Ṣe wá rí Ọlọ́run ọba tí kì í lé ni kó tó múni ni, kọ́lọ́run má mú wa.
Àmín, má fà wá lẹ́nu tó máa mú wa lọ́wọ́.
Kó má fà á lẹ́nu tó máa mú wa lọ́wọ́. Ṣe wá rí ìgbà míì téèyàn bá wà tó bá sọ wípé òun ní, torí pé àwọn obìnrin á ní ète gidi gan, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀, sister mi.
Bẹ́ẹ̀ ni mà.
Tá a ní ète ìta sọ pé agbọ́n ṣáṣá, ọgbọ́n máa ń pọ̀ lọ́gbọ́n ni. Ète á sì máa peléte. A rí fídíò kan tẹ́nìkan sọ sí wa, bí voice note bí fídíò ni, ó da ìlú rú ní àná yẹn. Kódà mo jí lóru, mo ṣe àṣàgà fúnra láìmọye nígbà àgbà ni lórí ọ̀rọ̀ yẹn, torí mo ń jà káàkiri bí ọ̀rọ̀ lánàá ni. Platform tí mo ti jà lánàá á fẹ́ tó mẹ́fà. Mo ń jà káàkiri nítorí pé àwọn kan wà tó yẹ pé ní orí lórí platform yẹn, wọ́n á sọ nǹkan tó dáa, tá máa sọ, tá máa bá wọn dá padà. Àwọn kan tó wà tó yẹ pé lórí platform kan wà tó jẹ́ wípé àwọn ọmọ àwọn tí wọ́n wà níbẹ̀, Níṣẹ́ lọ̀rọ̀ ò tiẹ̀ kàn yé wọn rárá, tọ́dẹ̀ lérò pé ọ̀rọ̀ yẹn yé wọn. Kò jẹ́ ká play fídíò yìí lórí ìkànnì, but à á play ẹ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀ẹ̀mẹ́ta gan tó bá gbà wá láyè ní alẹ́ yìí, torí mo fẹ́ kí ẹ bá mi, ojú wo lẹ̀yin fi wo fídíò yẹn, ojú wo lẹ fi gbọ́? Nígbà tẹ́ bá sọ, màá wá sọ bí fídíò yẹn bó ṣe wáyé fún yín. Engineer, ẹ bá wa get fídíò yẹn ready. Is 3 minutes audio video ni. Ẹ bá wa get ẹ ready, kẹ ẹ bá wa gbé sí, kẹ ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá gbọ́, kí gbogbo wa fetí gbọ́, kí a fo. Ah, ó jẹ́ kẹ́ ẹ ní fídíò tí a gbọ́ ní kí ló ṣe ń pè yẹn, ó wà. Ẹ bá Dr. Zabi, ẹ bá mi send fídíò yẹn. Fídíò tí mo send wọ́n ló wà lórí Yorùbá World Media, ó wà lórí WhatsApp wa.
Ẹ share fídíò yìí, ẹ share link yìí kan sínú kinní Dr. Sabi, kò sí nínú platform kankan bí ṣe ń wo yìí o.
Ẹ share, èmi tí máa ń share náà, nǹkan náà ni mo wà. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share program yẹn jọ, ẹ bá wa share ẹ. Àwọn èèyàn ò tí ì máa wọlé. Ẹ bá wa share program, torí fóònù tí mo fi ń share ni mo fi ń pè ni mo fi ń
Ó yẹ kí àwọn Dr. Sabi náà share sínú platform, èmi gan orí wọn bíbí.
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ, ẹ share sórí world media, share sórí gbogbo àwọn platform Ìgbòho, gbogbo ẹ bá wa share sórí ẹ, kọ́wọn èèyàn lè kọ́wọn, torí ó wà very very important kọ́wọn èèyàn gbọ́ ètò yìí. Is very very important. Ó wà ń bẹ̀, ó wà lánàá, wọ́n gbé wọlé lánàá, wọ́n gbé fídíò yẹn wọlé lánàá. Ṣó ti yé yín? Wọ́n gbé wọlé. Ẹ wá rí voice note tèmi náà ní abẹ́ ẹ̀, àtọ̀wọn tí mo tún tò sí lórí lẹ́yìn ìgbà tí mo lọ jà níbi tí mo ti jà yẹn.
Ah, ìjà lọ́n lọ́n mà.
Ìjà gidi gan ni o, torí pé ó jẹ́ kó yé àwọn èèyàn, ó jẹ́ ká máa la nǹkan yéra wa. Kò dẹ̀ dá ká máa parọ́.
Àgàfúlà.
Kò dá ká máa parọ́. Bọ́rọ̀ bá ṣe rí, ẹ sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá lè wá sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá lè dá sí ọ̀rọ̀, tí ẹ̀ bá lè parí ọ̀rọ̀, ẹ má dákun. Bọ́rọ̀ bá ṣe jẹ́ gan ni kẹ́ ẹ ṣe sọ. Fídíò yẹn, ibi tí mo ti bá a, kì í ṣe orí ìkànnì wa bọ́. Mo mọ̀ yí pé fídíò yẹn, audio yẹn, ọ̀dọ̀ wa ló ti jáde, àfi ṣe program ni. Ẹnìkan ló lọ mú un, ló fún oríṣiríṣi picture sí, wọ́n dẹ̀ gbé síta, wọ́n bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀. Mo wá rí ní ah, bí tí mo ti wá rí, mo wá rí audio kan ní abẹ́ ẹ̀, mo wá play audio yẹn. Audio tí mo wá gbọ́ ní abẹ́ ẹ̀ yẹn ló jẹ́ kí n jà níbi tí mo ní mo ti lọ jà yẹn. A fi ọ̀rọ̀ yẹra wa lórí àwọn platform kan, ṣùgbọ́n ibi platform kan ni mo ti lọ jà gan tá a ti búra wa gidi gan, kì í ṣe kékeré o. Èmi ò kì í ṣẹ̀kẹ́ èbú èèyàn, ṣùgbọ́n lánàá yẹn, à mo ṣe ẹ̀kẹ́ èbú yẹn. Ẹ bá mi wá fídíò yẹn jáde, ó yẹ kẹ́ ti rí fídíò yẹn. Dr. Zabi, ẹ bá mi send ẹ̀ sí Lamid, ẹ jọ̀ọ́. Tí ò bá tètè rí, ẹ bá mi send ẹ̀ sí.
Ẹ tí wọ́n ṣe ń send fídíò yẹn lọ́wọ́, ẹ jẹ́ kí n fi Opportunity yẹn kí àwọn èèyàn lórí YouTube.
Ẹ máa bá wa share ẹ̀.
Mo ẹ̀ṣẹ̀ ráyè wọlé sí YouTube nísìnyí. Àwọn èèyàn ti kí mi gan. Yorùbáwùyí tí àǹtí, ẹ kú iṣẹ́. Yorùbáwùyí, ẹ káàbọ̀, àti Yorùbáwùyí, good evening. Mo kí gbogbo yín. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo yín lẹ ti jẹ chicken kẹhùn, chicken Easter, tẹ́ ẹ̀ rántí Yorùbáwùyí, àmọ́ ẹ ṣe pé ẹ̀ ń wò wá lórí kinní, ẹ má worry. Èmi náà mí nìyí ní gbogbo ẹ̀yin fans Yorùbáwùyí pátápátá, gbogbo fans Yorùbá Nation pátápátá, mo mí nìyí ni, àti ẹ̀yin fans Sunday Igboho tẹ́ ẹ̀ sí ẹ̀ ṣó yìí, mo mí ní gbogbo yín ni. Ní ọjọ́ ìtúnu ààwẹ̀, bí mo ṣe wà yìí, mo máa dá oúnjẹ mi jẹ ni, máa tilẹ̀kùn mọ́rí nínú ilé ni. Wà lórí ètò.
Ẹ bá wa pín fídíò yìí nítorí tí Ọlọ́run. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín.
Ẹ bá wa pín, ẹ tẹ́ bá ti bá wa pín ìjọ ìtúnu ààwẹ̀, mo ti àwẹ̀ mi ti ń lọ bí 99 báyìí, ẹ rí pé mo ti rù.
Ẹ bá wa share ẹ jẹ́ kó lọ because 99, ninety nine
Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ ṣé. Èmi náà kí mo kí
Ẹ bá wa like ẹ bá wa pín, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kọ́wọn èèyàn pọ̀ díẹ̀ lórí platform wa kó tó di pé wọ́n gbọ́, nítorí mo fẹ́ kọ́ dá sí lọ́ndà comment, kọ́ dẹ̀ tún pè wá wọlé. A máa gba ìpè. Mo fẹ́ kí wọ́n wo, ṣé ẹ ti rí fídíò náà? Àbẹ́ ẹ̀ rí? Ṣé ẹ rí? Ẹnjìníà, ṣé ẹ ti rí àbẹ́ ẹ̀ rí? Ok, màá send ẹ̀ sí mi, jẹ́ kí n lọ wo orí. Ó yá, ó yá, ok.
Ẹnjìníà máa bẹ́tò bọ̀ ní àìmọ̀ ní bẹ́tò lọ.
Ok, ó yá.
Ok, so Yorùbáwùyí, mi ì mọ̀ bóyá ẹ̀yin náà rí fídíò yẹn, bóyá ẹ̀dẹ̀ tí ì mọ̀ fídíò tí mo fẹ́ play gan pàápàá.
Mi tí mo fídíò tẹ́ ń sọ o.
Ok, 3 minutes video ni. Ṣe rí fídíò yẹn? Ẹ jẹ́ kí n sọ ibi tí fídíò yẹn ti jáde fún àwọn tí wọn ò bá mọ̀. Ibi tí fídíò yẹn ti jáde, nínú Yorùbá World Media ló ti jáde níjọ́ yẹn, níjọ́ tí wọ́n rí nígbà tá a ṣe tí ìyá Onítìrí tí ó gbé 5 million petition wá sí Yorùbá World Media pé kí bàbá wa bá òun launch ẹ̀, ká wá launch. Gbogbo wọn jọ wá, kì í ṣe pé kó wá bá òun, gbogbo wọn jọ wá. Bàbá wà ń bẹ̀ níjọ́ yẹn, gbogbo wa náà dẹ̀ wà ń bẹ̀. Orí Yorùbá World Media láti launch 5 million petition níjọ́ yẹn ló sọ ọ̀rọ̀ yẹn. Níjọ́ yẹn ló sọ ọ̀rọ̀ yẹn. Ṣó ti yé? Ṣùgbọ́n tó sọ̀rọ̀ yẹn, àwa tí ṣé wọ́n ní ẹni tó ṣú gbàgbé, ẹni tó kù ò lè gbàgbé. Even àwa tá a ní fídíò gan, àrántí ọ̀rọ̀ yẹn mọ́. Ọlọ́run ló mẹni tó ṣàlọ́ gbé, ló lọ mú ló lọ gbé kíní ẹ̀ jáde nínú archive, ló ṣàgbéjá, ló gbé sórí ìkànnì. Ìgbà tí èmi wá ń gbọ́ fídíò yẹn, mò ń gbóhùn ara mi lábẹ́ ibi tí mo ti ń ṣe Amina Yàlá àti Bàbá Èkìtì, ohun Bàbá Èkìtì náà wà lábẹ́ yẹn. Mo fi rò pé, ah, fídíò yìí, fídíò Yorùbá World Media ni. Mo wá ń tún gbọ́, mò ọkàn mi wá lọ sórí ẹ̀. Ó yá, ẹ bá wa play fídíò náà. Wọ́n gbé oríṣiríṣi ní sí.
Ọjọ́ ìní Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ ìní, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà? Àwọn tí wọ́n ní àgbàlé, àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kó wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́, wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, kó pé ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o. Á sáré afọ́jú wọ sàárè lọ.
Àṣẹ.
Àṣẹ.
Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pé gan? Èèyàn mélòó la rí pé? Púpọ̀ nínú àwọn tẹ̀lé sọ ẹ lè rí pé àwọn náà dá. Tó bá ṣe wájú wá ṣẹ̀yìn, tó bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan máa máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o. Gbogbo tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí. Káàdẹ̀ ti débẹ̀.
Àṣẹ.
Àwọn náà máa na flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run.
Àṣẹ, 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 àṣẹ Èdùmàrè.
Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho, bàbá wa Sunday Ìgbòho.
Òòṣà.
Ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ̀ ń gbé dìde látòjọ ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o.
Tó bá fẹ́ kú, kó lọ kú.
Nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ kọ́kọ́ fún gbogbo àwọn, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́.
À ń gbọ́.
Àìmọye tọ́tì mọ́lé fún ìdí kan lórí cause, tó bá jáde báyìí, gbà bẹ́ẹ̀ kan mí náà lọ́ ṣe. Wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tọ́tì mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tó jáde, ìlú míì náà lù ó, wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni. Àìmọye ta ní àwọn dúró fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé ń ta mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá, wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ wọn ò yẹ̀ lórí àpáta ayérayé tó ń dúró sí. Ó ní Yorùbá ni ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidi.
Ẹ ṣé. Ẹ wá jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká ẹ bá wa unmute, gbogbo Yorùbá World Media, ẹ bá wa unmute, ká wá sọ pé bàbá o, bàbá o, bàbá o, Olúwa
Olúwa dá bàbá sí wa.
Bàbá o,
Bàbá o, bàbá o, bàbá o,
Olúwa dá bàbá sí fún wa.
Igbó òòṣà, ẹkùn ọkọ Aláìyá Fúlàní, ní agbára ti Ọlọ́run.
Iṣẹ́ tẹ̀síwájú. Ẹ̀rìn kílẹ̀ mì tìtì.
Ọlọ́run á bá mi dúró tì, Ọlọ́run á bá mi wà pẹ̀lú Ìgbòho.
Àmín, àṣẹ.
Ọlọ́run á máa Ọlọ́run á máa túbọ̀ máa fún ẹ ní àlékún, àlékún, àlékún ìfọ̀kànbalẹ̀ àti
Àṣẹ.
Àwíṣẹ àfọ̀gùn.
àlùbáríkà ni.
Àṣẹ, àṣẹ.
Ó ní ṣubú dànù. Torí tí ò bá sí ọmọkùnrin yẹn, tí ò bá sí ọmọkùnrin yẹn, wọ́n á ti pa bótò sí ọmọ Yorùbá ní ara.
Àṣẹ. sílẹ̀ Yorùbá lára.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ti pa bótò sí ọmọ Yorùbá lára. Ìwọ̀nba tí ẹ rí tí wọ́n sá, àwọn ará Ìgàngàn, wọ́n sì ń dúpẹ́ di èní ni tí wọ́n momi, tó ń jẹun, tó ń tọ̀kẹ́ ìmúlẹ̀, tí wọ́n pé wọ́n ní tons of gàrí ló ń jáde ń bẹ̀ every day, torí ìlú Pákí ni wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣoko, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ ní ìsìn. Sálíù ni ó ti rìn gbowó lọ, ó ti sá lọ, ó ti fẹ́ wọ̀gbẹ́. Nǹkan tó ṣe níbẹ̀ yẹn ò ń ṣe kékeré. Nǹkan tó ṣe ní ibẹ̀ yẹn kò ń ṣe kékeré. Àwọn tí wọ́n lágbára jù bó wá lọ, tó lágbára jù lọ wọ́n wà. Àwọn tí wọ́n níláárí jù lọ wà. Àwọn tí wọ́n lẹ́nu ní Nàìjà tó lẹ́nu jù bó lọ wà. Wọn ò jáde fún wa. Ọmọkùnrin wa jáde fún wa. Ẹ wá ló kúbi tó máa gbà. Ẹ ti fẹnu yín sọ o, ẹ̀yin náà lẹ fẹnu yín sọ, bó dẹ̀ ṣe máa rí ni ẹ bá a ṣàṣẹ.
Bẹ́ẹ̀ ni, àṣẹ.
Àṣẹ.
Àṣẹ́gun.
Bó ṣe máa rí nìyẹn, kò ní yí padà.
Àṣẹ́gun.
Òun ló fẹnu ẹ̀ sọ, ẹnu òun ló fẹnu ẹ̀ sọ nǹkan tó sọ yẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Bàbá ìyá wa, kí lẹ rí sọ̀rọ̀ tó jáde yẹn? Sókè.
Èmi ò bá fi orin wọlé, màá ní bẹ́tí wí ló máa rí, bẹ́tí wí ló máa rí.
Máa rí.
Dúpẹ́ Onítìrí, bó ti wí ló máa rí, bó ti wí ló máa rí. Èyí ò wí yẹn, àárọ̀ ti rọ̀ mọ́, àárọ̀ ti rọ̀ mọ́ ni, àárọ̀ mọ́, àárọ̀ ti rọ̀ mọ́.
Àárọ̀ ti rọ̀ mọ́. Bẹ́ẹ̀
Bó ti wí ló máa rí. Bóyá wí ló máa rí. Ṣé mọ̀ wípé mo máa sọ kíní kan lórí ètò mi? Ẹ jọ̀ọ́, lórí ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ó dàbí ẹni pé ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ Sunday Igboho lẹ́pọ̀ ń bẹ̀. Torí mo ń wo comment gbogbo yín. Táwọn bá sọ pé à ń ka comment o, àwa ń kà.
Yorùbá wuyì, àgbọ̀n kan tẹ̀ ń sọ mọ́, ẹ bá ọ̀ mute, wọ́n ti mute yín.
Who mute me?
À ń gbọ́ wọn, èmi ń gbọ́ wọn bí o.
À ń gbọ́ wọn, à ń gbọ́ wọn, kó máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ wọn.
If anybody mute me, ó máa di gòbe.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, kò sẹ́ni tó mù sí.
À ń gbọ́ yín.
Ó dà pé ariwo pọ̀ ní wọ́n ṣe mute gbogbo, wọ́n ṣe mute gbogbo wa.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀wọ̀n mute ẹ̀.
Ó lè pé àwọn tí wọ́n wò wá lórí YouTube.
Àgbọ̀ yín àti ìgbọ́ yín.
No, ájìyà ọ̀dọ́ yín ni problem wọn wà, à ń gbọ́ wọn.
À ń gbọ́ wọn, ọ̀dọ̀ yín ni problem yà wà.
Ibi tí microphone wà yẹn lẹ máa hàn mute.
À ń gbọ́ wọn dáadáa.
Ẹ jẹ́ àdó fàjìyà tí wọ́n fi ṣetán.
Ṣé mi lẹ ok.
Ẹ̀yin là gbọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbé mi?
Èmi ń gbọ́ yín o, mò ń gbájìyà o.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, èmi ń gbọ́ yín.
Èmi náà ń gbọ́
Ok, ó yá, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Kí lẹ ṣe rí fídíò yẹn sí?
Ṣe rí fídíò yẹn, fídíò tó dáa ni. Fídíò tó dáa ni. Èmi máa sọ pé àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run.
Ọba Ọlọ́run.
Àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run.
Ọba Ọlọ́run.
Pé ní 2022 àti gba Yorùbá Nation ni, a ò ní mọ̀ pé àwọn tí wọ́n ní ìdìkan kó lọ sáárò wà láàrin wa.
Bẹ́ẹ̀.
Nígbà àti gba Yorùbá Nation 2022 ni, a bá dé ilẹ̀ Yorùbá tán kí wàhálà yìí tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé àti gba Yorùbá Nation ní 2022 ni, a bá má mọ̀ pé àwọn aládàáni kò jọ pọ́n, àwọn godfatherism or godarism tó máa lè elect governors lé wa lórí, tó máa impose governors lé wa lórí, a bá má mọ̀ pé wọ́n wà láàrin wa. So àtòrí kan ṣe kan òní ọba Ọlọ́run. Nígbà tí ìyá Dúpẹ́ Onítìrí dé, wọ́n sọ̀rọ̀ táwa ní kékeré wá ní ọ̀rọ̀ àkọ́sọ Ọlọ́run bá ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń gbà mí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ àkọ́sọ wọn lọ́hùn ti gbọ́, ó ti gbà á. Wọ́n ní gbogbo
Ó ti mú lọ sílé àṣẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo ẹni tó bá ní kí bàbá wa Bánjí Akíntóyè má kó wa délẹ̀ lérí, wọn lọ́wọ́ àfọ̀nà sàárè hàn. Àwọn náà sọ o, èmi kọ́ ni mo sọ. Wọ́n gbé tó bá dìtẹ̀ mọ́ Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, wọ́n ní gbóréré nílé ẹ̀, wọ́n ní sàárè ló máa wọlé sùn. Tí ẹ̀kọ́ bá wá dìtẹ̀ mọ́ Sunday Igboho nísìn, tó yẹ ká wá bínú mọ́? A bínú mọ́, àkànní dákẹ́ ni. Torí tá a bá fún wèrè ló kù yẹ pé kó ṣe bó ṣe wù á dó òun lẹ̀ sádùúgbò.
Yóò sún jẹ.
Tó bá tiẹ̀ sún jẹ ni kò bá da, tó bá bẹ̀ sí ní wọ kiri àdúgbò, ẹran ẹ̀ ò ní jẹ́ ká gbá òun ò ní jẹ́ agbádùn.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀.
So nǹkan tí ìyá sọ yìí, bó ṣe sọ ẹ̀rọ gan ló ṣe máa rí. Àmọ́ tí mo rí lára ọ̀rọ̀ yẹn ni pé ṣé máa tó máa ń ta tẹ́tẹ́ ní títì, wọ́n á to káàdì kalẹ̀, lára wọn á máa play, á máa jẹ. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀ nǹkan kan á bọ́ sàárín wò náà á play, wọ́n á jẹ́ kó jẹ wò. Intention wọn pé wá play, wá play, wá play tán wá yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ ṣe onítọ̀hún lóore. Wọ́n fẹ́ gbàtàkù ẹ̀ ni. Gbogbo bàbá Akíntóyè ẹkíní kan kìnì kan, wọ́n fẹ́ rí bàbá Akíntóyè ni. Wọ́n fẹ́ gbá Sunday Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ni. Wọ́n fẹ́ gbàgbọ́ Yorùbá nation ni. Àmọ́ Ọlọ́run ọba wa lo ìgbà míì, Ọlọ́run máa ń pabìdà, máa ń sọ bí dire o. Ohun táwọn míì wá yẹn, Ọlọ́run wá padà, wá fi sí mọ́ọ̀sì ojú ọmọ Yorùbá. Kó tó di pé àwọn bọ́tà wọ́n ń ṣépè fún bàbá Akíntóyè ṣó tèmi bóyá ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀mejì lọ́sẹ̀ kan. Ṣùgbọ́n gbà tí mo gba eléyìí bí ṣe ń lo ìlú náà wá dùn irọ́ o, kódà ká máa fiṣẹ́ sílẹ̀, àá fiṣẹ́ sílẹ̀ ẹ ní fọ́ Yorùbá nation. Táwọn ò bá ṣe bẹ́ẹ̀ ni àwọn ò bá má stick sí Yorùbá nation báyìí. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà tí wọ́n wọlé pẹ̀lú 5 million petition Yorùbá Wuyì, 11 days mo gbà ní off níbi iṣẹ́. I almost lost my job. 11 days mo fi lọ sí ní kí lórúkọ ẹ̀, United Nations, tí wọ́n ní Buhari bó ṣe ń bọ̀ yìí o, Buhari ń bọ̀ wá fún wa, àá ó bọ̀ wá gbé flag Yorùbá nation fún wa. Ah, Buhari ó wà nínú agenda tó ń bọ̀ báyìí.
Nígbà tí ṣe bá jọ wà bẹ́ẹ̀ ni.
Mo ní yé Yorùbá nation àti lọ nílé ti yá o, ọmọ Yorùbá. Mo kó gbá, mo kágbọ̀n ni. Ìdàárọ̀ báyìí, United Nations là ń rìn sóòmù sí. Ó di ìrọ̀lẹ́ ká tó kú òun bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láàárín ìgbà ṣe wà ń bẹ̀ náà, mo sọ ọjọ́ kan tí mo wà ní United Nations, mo ní ọ̀tá wà láàrin ibí. Lóòótọ́ imú níkà kò gbóòórùn àṣebi. Àmọ́ ìgbà míì ara máa ń gbóòórùn àṣebi. Tí bàbá ni wọ́n tó kọ máa yí bẹ́ẹ̀ tí Lady B ọmọọba Adéjọkẹ́ tó bá wà lórí tó máa ń wò tó yìí, wọ́n á mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ níjọ́ náà. Mo lẹ́ni bí wà láàrin bí mi ò kàn lè sọ pé ẹni báyìí lójú gbọ́n náà ọkọ̀ wa ń bá mi jà ń jọ ẹ pé ah, kí ni kò ní wàhálà ẹni bí wà mí bí tó wá ṣe àbòsí níbí mi ò mẹ́ni tó jẹ́ ni. Tí lady ẹ ọmọọba Adéjọkẹ́ bá wà mí bí àti má bàbá yẹn, mi ìwọ́n tó kọ wọn gbọ́dà mi yẹn. Mo tún máa fẹ́ fàyọ ni pé gbà táwọn ará bí ṣe ṣóńjọ wò, ìkànnì wọn wá dáhùn pé Yorùbá Wuyì mọ̀ mọ́ ní United Nations, àjọ wà ń bẹ̀ ni, ojoojúmọ́ ló ń wá síbẹ̀ pẹ̀lú òun àtọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rántí pé ara tó gbóòórùn jọ kìíní àná wípé Yorùbá Wuyì, ọ̀tá wà níbi tá a dúró sí ìṣe. Àṣé ara yẹn ò parọ́. Àṣé ẹni yìí ó níjọ́ ẹ̀ onímọ̀ owó tí kàtẹ́gbé báyìí ni ẹwà tí láti ẹ̀ wọ́n yìí wá fẹnu ẹ̀ sọ ní mọ́ǹtì. Wípé òun jẹ́ mo kàn ń wò báyìí ni, ó kàn ń wò mí, mo ní àwọn asọ́kọ̀ mi, ó kàn ń wò mí báyìí ni, wọ́n ti pé máa mẹ́rin ọ̀la ló máa mú. Ìyá ìgbé 5 million petition wá, mo di conductor tán torí 5 million petition. Gbàrà ilé ò lè sùn. Come inside, Yorùbá nation, come inside, come inside, ẹ wá sign. Àwọn gbọ́dọ̀ mọ iye tá a ná. Tó bọ́ ní àpò oníkálukú, àwọn ọmọ mi tán Nàìjíríà, wọ́n lù síṣẹ́ wọn. Tí wọ́n ń wọgbó káàkiri, tí wọ́n lọ ń gba orúkọ àwọn èèyàn. 5 million petition yẹn, àbálọ àbábọ̀ ẹ̀, wọ́n fẹ́ fi hijack struggle lọ́wọ́ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ṣùgbọ́n ọba tó mọ tí Àdìsá ti ṣe, tó mọ̀ pé ọmọ onílé ọlọ́nà òfin lé ẹlẹ̀, ó lọ jókòó sí Kútọ́nù, Tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n pàjọ́ tí wọ́n wá sílé ẹ̀.
Ó lọ jókòó, àbí wọ́n lè dé, wọ́n lè dé.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò, ẹ bá wa kí Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, ẹ bá wa ṣe alihamdulilayi. Ẹ̀yin tí Kìrìsìtẹ́, bá wa dúpẹ́ fún Jésù. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bá wa dúpẹ́ fún Elédùmarè. Torí jọ́ kìíní àná tó lọ sílé Sunday Adéyẹmọ, tó bá ṣe pé wọ́n pa olódì ẹ̀ náà ni, this is the same way táwọn pípé máa jáde. Who knows bóyá wọ́n lọ́wọ́ ń bẹ̀, because ẹni tí ìyàwó tẹni tí ẹ̀gbọ́n ẹ̀ kú tá ẹ̀ kú, ó ti lọ káyàwó ẹ̀ mọ́nú ilé, ẹjẹ́ àfúrásì nínú kú ẹ̀gbọ́n ẹ̀, ó ṣeé ṣe kó lọ́wọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sunday dèrò Kútọ́nù, pàtà ìdèrò Kútọ́nù, ó ti sáré di Sunday, ó sáré di Sunday Kútọ́nù. Èso ó ti sáré pàdídà, ó ń lé ajá ọdẹ. Ẹjá bí ọdẹ dáadáa. Nígbà míì tí nǹkan bá ń ṣẹlẹ̀, Ọlọ́run bá wọn mọ̀ mú ṣẹ́rí Sunday Àdìsá, èèyàn gọ́ọ̀mẹ̀ntì Kútọ́nù kọ́ ló mú Sunday o, Ọlọ́run ló mú Sunday. Ọlọ́run ọba ló mú Sunday Adéyẹmọ.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì tó mú ni? Ṣó tó mú?
Gọ́ọ̀mẹ̀ntì kan ló mú. Kódà kò ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló mú Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Ọlọ́run ló mú Sunday. Gbogbo ọ̀nà ẹ pé tí wọ́n sọ̀rọ̀ Sunday Àdìsá, ẹ wọ́n mú sí Kútọ́nù, Sunday Kútọ́nù, kò kí ń dùn mí púpọ̀, because nínú ayé ẹ̀, mo wo àwọn oore tọ́lọ́run bá ṣe. Ọmọ Yorùbá, àwo tí ó ṣẹlẹ̀ Sunday yẹn, àwo dáadáa ni. Tá a bá wò dáadáa, ló yẹ ká máa dúpẹ́ fọ́lọ́run. Bí ò tiẹ̀ tẹ́ wa lọ́rùn, ká máa dúpẹ́ pé àríwájú.
Alhamdulillah, alhamdulillah.
Alihamdulilayi. Nítorí ẹ̀rú àwọn ọmọ tó wá dìde lẹ́nu tó láwọn ò ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣàmọ́, what of tá bá ti gba òmìnira Yorùbá? Ọlọ́run bá ń ké bàbá mi, bàbá mi á ní gbogbo ìgbà tí ọ̀rẹ́ ẹ̀ bá dìde, tó bá sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá ẹ̀, ó ní má jẹ́ kó bẹ̀ nínú jẹ́ o, ó ní kò kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ láti bẹ̀, ó lọ́ọ̀tá ẹ̀ ni. He or she is just tired of pretending. Ló ṣe ṣó true colour ẹ̀. Gbogbo àwọn tó wá gbé Sunday Kútọ́nù, Dàdá Kútọ́nù, wọn ò kì í ṣe ọkàn pariwo Sunday Igboho tẹ́lẹ̀ láti fi create platform. Wọn ò kì í ṣe ọ̀rẹ́ Sunday. They have mission. They have, ìyá yìí náà sì ó ní mission tiẹ̀ tó bá wá.
Kò tiẹ̀ tí ì wọlé kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀ sólóyè. Ṣebí nígbà tó wà nulẹ̀, tí olóyè wà nulẹ̀ tán, ló wà lórún pálá wọlé.
Ìyàwó tá a fẹ́ àti ṣe courtship kí wọ́n tó wá sọ́dọ̀ Ọmọlúkà láti gbàbẹ̀ wọlé. Ẹ mọ ìrìn tí wọ́n ti rìn lábẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Òmò yẹn sọ fún yín pé gbogbo ẹ̀gbọ́n tó bá kú, tí àbúrò ti sáré wọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀, ẹ fura sí àbúrò yẹn. Olóyè ó di èrò Kútọ̀kùtà, ìdèrò Kútọ̀nù. Àwọn yìí ni wọ́n gbé Pásítọ̀ Bánkọ́lé wá, ẹ ti gbàgbé ni.
Bẹ́ẹ̀ni.
Èmi nìkan ni mo bọ́tà gbà pé Pásítọ̀ Bánkọ́lé yìí, spirit mi ò bá ṣe. I came out and I against him. People were calling me, "Ah, Yorùbá Wuyì, ah, ẹ jẹ́ kíkiní kan, ah ah." Ẹdìyẹ ò ní kú káàdé yẹn ni. Ẹ jẹ́ kó Eléyìí ò ní gba náà, kò ní gba anything.
Ẹ ṣeun, ìyá mi.
Gbàtà ti sọ pé ọmọ ajáde, ó ṣe pé ìgàngán o, sáálù ìgàngán lẹ̀, Àdìsá bọ́ tàwọn gbó ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbé nìkan wọ́n dà pò bójú bẹ́ẹ̀ tó fẹ́ lọ execute. Ó ní tó bá ti mú àwọn ọba, òun àgbà náà ògiri wọlé, àgbà tó lómi inú òkè ń dún. Ẹ tó lóògùn ò ní fọ́ǹbù. Empty barrel make the loudest noise.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá wa.
Ẹni yìí ti pọ̀jù tèmi.
Ẹ ṣeun, Yorùbá Wuyì, ẹ ṣeun gan.
Yes, sir.
Ẹ bá wa ṣẹ́ mi mu díẹ̀, ẹ bá wa ṣẹ́ mi mu.
Ẹ ṣeun.
Gbogbo ilé, ẹ kú ìjókòó, mo kí gbogbo wa.
Ẹ ṣeun sir.
Ẹ kú àtàárọ̀. Ṣe rí fídíò yẹn, nǹkan tèmi ní láti sọ sí ní ṣókí. Ìjọ́ tí mo wo fídíò yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí, òmìnú kọ mí. Ṣe rí ọ̀rọ̀ ẹnu, ó ní agbára.
Wàláì.
Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa, nǹkan tá a fẹnu ara wa sọ. Ọ̀rọ̀ ni Ọlọ́run fi dá gbogbo nǹkan tó wà nílé ayé. Ọ̀rọ̀ ẹnu ó lè ba nǹkan jẹ́ within a minute. Ọ̀rọ̀ ẹnu dẹ̀ lè tún nǹkan ṣe. Ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ti sọ látọdún tó kọjá, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Àwọn ló fẹnu ara wọn sọ ọ́ pé kó balẹ̀, kó balẹ̀ báyìí ni labalábá fi wọn gbó. Àwọn èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o.
Àwọn dẹ̀ ló sọ pé ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ òní lẹ̀ ń gbọ́, pé ẹni tó bá dìtẹ̀ bàbá Akíntóyè arìnwọ̀gbó ni. Àwọn ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èmi o. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nìí. Ẹ wá wo àwọn èpè tí wọ́n ti ṣẹ́. Èyí tó ń dùn mí jù lọ, á jáde wá nítorí tìyá yẹn, á jáde wá nítorí nǹkan tí àwọn akọni obìnrin wa, àwọn ipá tí wọ́n ń ṣe nínú ìrìn àjò tá a wà yìí. Kò dẹ̀ sí bàbá ṣe ń sọ, bàbá ṣe ń sọ̀rọ̀ yẹn náà tí irú ọ̀rọ̀ bẹ́lẹ̀ ò ní jẹ́, torí obìnrin náà làwọn náà. Ibi tí ìrìn àjò yẹn tó, ibi tó dà lénìí, bó ṣe dà ní ìdàkejì, ọwọ́ wọn ló ti wá o. Abiyamọ tó bí ọmọ, abiyamọ tó wà lábẹ́ ọkùnrin, abiyamọ obìnrin, kò yẹ kí àwọn ọ̀rọ̀ tó ń jáde, tó pera ẹ̀ lọ́mọlúwàbí, àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn kò yẹ kó máa jáde lẹ́nu wọn. Bí èmi ṣe máa ń sọ, a good leader gbọ́dọ̀ show good example táwọn tó ń lead. Nígbà tí ìwọ tó jẹ́ olórí, tó sọ pé o fẹ́ jẹ́ olórí gbogbo Yorùbá land, Yorùbá nation, tó ń gbé pè sẹ́nu, tó ń ṣépè, èpè kíkọ kíkọ kíkọ, kí ló wá ní káwọn ọmọ tó wà lẹ́yìn, kí lẹni kan máa ṣe? Báwo ló ṣe fẹ́ kọ́ṣọ́ wọn nígbà tó bá jókòó bí léyìí tó ń ṣépè àwọn? In fact, ẹ rí bí gbogbo ẹ ṣe dà lẹ́nu, gbogbo èpè tán wá ṣẹ́ ń sìn ẹjọ́, báwo náà ṣe fẹ́ reverse àwọn èpè yẹn padà? Àdúrà ẹjọ́, ẹ̀yin tẹ́ wà ní àwẹ̀, àwẹ̀ bíríbírí, àwẹ̀ dry fasting, how many days lẹ lè kọ́ọ̀tì fún wọn tó lè wẹ gbogbo èpè yẹn sìn lépè tán ti fẹnu ara wọn ṣẹ́? Tán bá gba àwẹ̀ 100 dry fasting, 100 days, mi rò pé ó lè go anyway nínú àwọn èpè tán ṣẹ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa láwọn ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin ìyá wa, tọ̀ ibi tí a bá ṣe rí nìyẹn o. Ọlọ́run Elédùmarè á dẹ̀ á gbà wá. Ìyá mi, Ó dọ̀wọ́ yín o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá wa. Mi ì mọ̀ bóyá Dr. Zabi wà ńbẹ̀. Tí tó bá wà ńbẹ̀, mo fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ nípa fídíò yẹn, ni pé ojú wo lòun fi wo fídíò yẹn. Àwọn obìnrin ni máa fẹ́ kí wọ́n bá wa ojú wo ni wọ́n fi wo fídíò yẹn. Ẹ àṣà tí ẹ ṣe, Dr. Zabi, ojú wo lẹ fi wo fídíò yẹn? Kí lẹ rí sí fídíò tá play tán nísìnyí? Ojú wo lẹ fi wò? Torí bàtà bá sọ̀rọ̀ tán nísìnyí, ẹnìkan tó ní òun fojú kan wò ó máa jẹ́ kí kíni máa gbé audio yẹn sí.
Mo kí gbogbo ilé, Mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Orúkọ gèlè yìí ti ń jẹ́ báyìí ní ìsìn, Dr. Zabi. Ẹ sọ̀rọ̀ àbí gbójú ẹ̀ sọ̀rùn?
Kí lẹ wí, bàájẹ́?
Onígèlè yìí, ṣé gbẹ́nu ẹ sọ̀rọ̀ àbí gbójú ẹ̀ sọ̀rùn ló ń jẹ́?
Ẹ má worry. Ẹ mo kí gbogbo ilé pátápátá wípé akúbójú ọjọ́ ṣe níbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, níbi tí ẹ bá ti ń wò wá.
Kọjú sọ́kọ náà dé yẹn, kọjú sọ́kọ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá World Media ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, a kí yín káàbọ̀ sí orí ètò wa. Bẹ́ẹ̀ náà ni mo kí sister mi, Yorùbá Wuyì, tán mọ rí pè dáadáa. Ẹ rí, a rí, a ti rí ọ̀n pé méjì nínú Yorùbá Wuyì, ọ̀n pé méjì nínú ìrìn àjò wa. Another one is a counterfeit. Ẹ ṣé gan ni wípé ẹ darapọ̀ mọ́ ní ọjọ́ títí
Original ọmọ Èkó ni wọ́n.
Kọ́tọ́ fi dọ́mọ Èkó mọ̀ nìyẹn.
Orí tó bá máa dàgbà, òun náà ní bó àgbàlagbà. Gbogbo wa pátápátá, ó kù àwọn díẹ̀ péréṣe náà kù ń sìn tí ò tí mọ̀ wípé nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run sọ wípé òun ti dé, bóun ṣe lágbára tó ni. Ọlọ́run fẹ́ wá jẹ́rìí ara ẹ̀ fún àwọn onísùúrù. Ọlọ́run fẹ́ wá jẹ́rìí ara ẹ̀ fún àwọn tó ń gbé òtítọ́ sọ́wọ́. Ọlọ́run wá fẹ́ jẹ́rìí ara ẹ̀ fún àwọn tó ń debi, tó ń pa ebi mọ́nú láti lè fi jẹ́ káwọn kan kúrò nínú oko ẹrú. Ọlọ́run fẹ́ wá gbèjà àwọn kan tó sùn lọ́sànán lóru, tán wà lórí òtítọ́. Òun lọ̀rọ̀ yìí ò ṣe jẹ́ 5 years yìí. Tó bá jẹ́ after 10 years ní gbogbo eléyìí wá yọjú ńkọ́? Ẹ̀rí pọ̀rọ̀ wa tó ọpẹ́, ó ju ọpẹ́ gan lọ. Ọlọ́run náà sọ pé ó lọ́pẹ́, ó ní ọpẹ́ ló ń jẹ rẹ̀
Dédé ọpẹ́ ló ṣe, dédé ọpẹ́ ló ṣe, kò jọpẹ́ lọ, dédé ẹ̀ báyìí ló ṣe.
Àyàfi ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ wípé àwa kan á ṣe sùúrù, a gbọ́ràn sí ẹnu àwọn olórí wa. Wọ́n ní ká ṣe sùúrù, wọ́n ní ká jọ̀ọ́. Ṣí Sunday pè wo, wọ́n pè wá lọ́sànán, wọ́n pè wá lóru, wọ́n bá wa sọ̀rọ̀ tó pọ̀ wípé ẹ má bùyàn, ẹ má bá yàn jà, ẹ jẹ́ ká fèsì nǹkan tá à ń ṣe.
Ọlọ́run ló sọ wípé a gbọ́rọ̀ ńgbà yẹn, àwa kan gbọ́, àwọn kan ò gbọ́. Ìsinyìí ló wá yẹ wá, torí pé tó bá jẹ́ pé gbà yẹn abọ́bọ̀jáwùrà ni, ojú kankan náà làwọn èèyàn máa fi máa wò wá bọ́. Nírú ìsìnyìí, ọ̀rọ̀ dùn ún sọ fún wa wípé ẹ lọ wo bí oṣù mélòó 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 adákẹ́, à ń jẹ́ kán máa jó lọ, máa jó lọ mọ́ wọ́n lé ekú tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò nígbẹ̀yìn. Ìsinyìí ni Ọlọ́run tí ò sí lẹ́yìn alábòsí, òun ló sọ wípé àṣírí yẹn máa tú, àti wípé èèyàn ò ní ìjà àti ṣépè, gẹ́gẹ́ bóyá jẹ́ pé lórí ìkànnì tiwa náà, à kì í ṣẹ́ èpè, àdẹ̀ kì í bú èèyàn. Ṣẹ́rí pọ́lọ́run tún ti wá gbèjà wa wípé onítọ̀hún yẹn, òun fúnra rẹ̀ ló wá fúnra rẹ̀ gégùn fún ara ẹ̀, òun fúnra rẹ̀ ló gbéra ẹ̀ ṣépè, òun fúnra rẹ̀ dẹ̀ ló ń dá májẹ̀mú wípé gbogbo ẹnikẹ́ni tó bá ní bàbá Akíntóyè kọ́ ló máa ná flag yẹn sókè, bó máa ṣe rí fún òun náà ló tọrọ ẹ̀, òun náà ló sọ ọ́. Mo dẹ̀ rò pé gbogbo wa tá a wà ń bì báyìí, mo sọ̀rọ̀ kan lórí program kan tí mo ṣe láìpẹ́ yìí, mo ní fún gbogbo wa, kò sí ẹni tí ò ní jẹ́ ìwúrí àti ìdùnnú fún ká gba Yorùbá Nation lénìí, kó tiẹ̀ wá tó àwa yìí náà síwájú pé à, ẹ̀yin náà ẹ bọ́ síbí, ẹ káre láyé, ẹ gbà, ẹ gbà ife yín leléyìí, ẹ̀bùn tá a fún yín leléyìí, pé ẹ̀yin náà fi ohùn yín ẹ fi jà fún orílẹ̀-èdè yín. Kò àgbálàjọ ẹ̀ pé ká fojú ọwọ́ ṣiṣẹ́, ká fi ẹ̀yìn ọwọ́ dànù. Kò sí ẹnì kankan tó máa máa bá èèyàn tó bá jẹ́ wípé a rí wípé òun ló fẹ́ yọ wá nínú oko ẹrú tá a máa máa bàjà. Kò possible, àyàfi ẹni tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run. Bójú gbogbo ẹ̀ lọ, a ti mọ ibi tán ti bẹ̀rẹ̀, a dẹ̀ ti mọ ibi tán bá wa dé báyìí, wípé orúkọ Ọlọ́run náà fi wọlé sí wa lára. Orúkọ Ọlọ́run náà dẹ̀ ló wá tú àṣírí náà fún àwa èèyàn náà báyìí sí wípé Ọlọ́run oríṣiríṣi ló wà. Ààrẹ ẹni tó jẹ́ pé orúkọ Ọlọ́run náà ló fi ń bá àwọn ọmọ ìjọ sùn, orúkọ Ọlọ́run náà ló fi ń gbàyàwó níyàwó, orúkọ Ọlọ́run náà ló fi ń ṣaburú nínú ṣọ́ọ̀ṣì, nínú mọ́ṣáláṣí, ní gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀ náà ló wà. Títorí ẹ̀, èyí tí Ọlọ́run tó ṣe fún wa yìí, èmi máa ní gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, ọpẹ́ òun ni Ọlọ́run béèrè lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kò jẹ́ kó pẹ́, kò jẹ́ kó jìnnà tí èpè fi padà sórí elépè, torí wípé àti ẹ̀mọ àwọn tí tó ń dá èsì padà fún gbà yẹn pé àwọn kan wọ́n máa ní bàbá bàbá ló èèyàn tí bá wa jà bọ̀, wọ́n ní kó máa rókùn, bóyá àwọn náà lọ ti ń plan sílẹ̀ irú ìjà tán fẹ́ gbé wá ni. Ọlọ́run nìkan ló yé, bọ̀ tó yé Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì kù lẹ́yìn wọn, ẹ jọ̀ọ́, ẹ padà bọ̀ sílé, ẹ jẹ́ àṣírà wa lóṣùṣù ọ̀wọ̀. Rome is not built in a day. Ibi tán bá ti gba ìlú lọ́dún kan, oṣù 2, nǹkan tán gbé wá fún wa nígbà tó ń jó wọn, tó ń jó àwa náà lára, òun la gbà lọ́wọ́ wọn o. Ọjà tán wá tà fún wa, òun la bá wọn polówó ń gbà yẹn o. Nǹkan táwa ń ṣe ń ṣe làwa gbé sílẹ̀ o. Ta sọ wípé à tìyá wa tó dé yìí, tó sọ wípé within 6 months gan a máa gbà á ni. Nǹkan tá a ṣe ń já kólóbá kólóbá nìyẹn, ta fi ń wá 5 million, torí gẹ́gẹ́ bí àdéhùn tó ń ṣe fún wa, kí 5 million yẹn kó má tí ì pé ni o. Tó bá ti pé báyìí, a ti kúrò lórílẹ̀‐èdè tó ń jẹ́ Nàìjíríà ni. Kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ọlọ́kọ̀ bọ́wọ́bọ́wọ́ sí wa lọ́wọ́ ta fi ń pariwo Yorùbá Nation 2022. Ojú gbogbo ayé náà dẹ̀ ló ṣe sọ, tó ń fi Ọlọ́run búra, tó lọ́lọ́run ló sọ fún yín pé 2022 yìí, àní yẹsẹ̀ ń bẹ̀. Ta dẹ̀ gbá, ta gbá, ta túyáyá, ta túyàyà, ta tẹ̀lé wọn bọ́. Ọlọ́run ló rí ọkàn wa wípé à ṣe àbòsí pẹ̀lú wọn. Òun ni àṣírí yẹn ló ṣe wá tú ní kíákíá báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù, ẹ jẹ́ ká darapọ̀, ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ ṣé gan ní pẹ́ fún mi láyè láti sọ̀rọ̀ díẹ̀, ájà.
Ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ àwọ̀ ẹ lọ́ṣẹ́ mi mu, ẹ lọ́ṣẹ́ mi mu. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ojú òní tì yín. Ṣé ẹ ti rí ọ̀rọ̀ àṣírí ló ń yàtọ̀, nítorí pé fídíò yẹn, in fact, ìgbà tí ọ̀rọ̀ 5 million petition tí ó pé ni níjọ́ yẹn náà tó wá sọ fún wa pé ọ̀rọ̀ 5 million petition yẹn, ìjọ́ yẹn ni wọ́n launch àkáǹtì òmìnira orí Yorùbá World Media ni wọ́n ti launch ẹ̀.
Nítorí gbà yẹn àti ìlà account àwọn central office, àwọn YSDM, wọ́n sì ń pètò, wọ́n sì ń pèrò bí wọ́n ṣe máa ní central account. Àti wọn kò tí ready. Ó dẹ̀ ọmọbìnrin dẹ̀ sọ fún wa pé, ah, ṣé ẹni tá bá ti gba, tí petition yẹn bá ti 5 million petition bá ti ready báyìí, nǹkan tó kù ní wípé security, a dẹ̀ need owó, I need owó, I need owó, I need account, I need account, abẹ́ fi ṣe account dà, account dà. Làbá ní kí wọ́n ṣe kí ni, wọ́n dẹ̀ ṣe pé wọ́n ṣe pápápá, wọ́n dẹ̀ bá wọn ṣe account, a ṣe gbogbo ẹ̀, wọ́n ní kó gbé wá. So bí 5 million petition ṣe ready báyìí la launch account òmìnira lórí Yorùbá World Media. Orí Yorùbá World Media láti launch 5 million petition pẹ̀lú bàbá. Orí Yorùbá World Media láti launch òmìnira, account òmìnira, the first one. Níjọ́ yẹn ni Onítìrí sọ̀rọ̀ tó sọ yìí. Ṣó ti yé yín? Níjọ́ yẹn ni Onítìrí sọ̀rọ̀ tó sọ yìí. Ẹnìkan wọ́n á sọ wípé Dr. Zabi, mo rí pé náwó sókè, ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà á jìyà. Ẹ ti gbàgbé ní wípé ẹ ti torí 5 million dé Dubai. Mo ní kí n rán yín létí ni wípé 5 million ó gbé yín kúrò láti bíbà yìí lọ sí Dubai o, lórí 5 million. Ṣáwa táwa lóòótọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwa tí a ní òtítọ́ nìyẹn? Lórí wípé kí 5 million yìí kó lè pé, á jìyà, ó dé Dubai lórí ọ̀rọ̀ yìí. Bó ó yé wa, ó yé gbogbo àwọn tó mọ nǹkan tó lọ ṣe ní Dubai lórí ọ̀rọ̀ 5 million yìí ni. Ṣé àwa yẹn la fẹ́ ìlọsíwájú ọmọ Yorùbá? Ó mà lóye owó tó bọ̀, ó mà lóye wàhálà tó jẹ́, kò máa ń ṣe ọ̀fẹ́, kò máa dẹ̀ ń ṣe group kan ló rán wọn lọ lórí ọ̀rọ̀ 5 million yìí pé kó ṣàlè tètè pé. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló ń bọ̀ ta ló ní ẹ ṣe ní kíákíá, kò máa tí ì pé, kí là ń dúró wò? Bí kò believe wípé in 5 years time gan àlè rí 5 million yẹn kó sílẹ̀.
Bẹ́ẹ̀ni, and within, I think it's about a month plus. Ẹ ṣe ẹ kọ́ àìgbàgbé mà, ẹ kọ́ àìgbàgbé. Ṣe mọ̀, within 5 weeks ló pé, within 5 weeks ló pé ní 5 million petition yẹn ló pé. Ẹni tí ò ṣe wàhálà ló ń lọ yẹn. Àníṣe lẹ́yìn ìgbà tó sì pé ní June, nígbà tá a ṣe June, ṣe June 12 ni, yeah, June 12 tá a ṣe darí, tá a ṣe lọ yìí ní last year, because ó ti pé before then. Nígbà tá a lọ sí rally ní UK, àwọn kan tún sì wá tó ṣe ń sọ pé ọ̀wọ́n fẹ́ ní ìpín nínú 5 million yẹn, tí a rẹ̀ sì ń bá wọn sign ẹ̀ lọ. Ó ti pé, a tún sì ń sign ẹ̀ lọ, because nǹkan tí ìyá yìí sọ fún wa, tẹ́ bá gbọ́, òun ni pé a máa ní museum, gbogbo orúkọ àwọn 5 million yẹn pátá ló máa wà níbẹ̀ báyìí. Ẹni tí ò bá sign 5 million yẹn, kò sí nǹkan tó fẹ́, kò lè gbapò, kò lè ṣe kinní kan, kò lè ṣe gbá, kò lè lẹ́nu, kò lè ṣe. Wọ́n fẹ́ lé ní kó wọn ní fún passport Yorùbá gan pàápàá. Táwa náà wà ìgà wípé àmọ́ ẹni tẹ́ni yìí mọ̀, kò sí ẹyẹ yìí, kéèyàn má fojú dìyan, kó méyàn má fojú dìyan. Tá a dẹ̀ gbé lárugẹ, tá a dẹ̀ tá à ń sáré sọ́tún, tá à ń sáré sósì, wípé kó lè pè é. Mo mọ̀ pé Yorùbá wuyì, wọ́n fọwọ́ kan dáná ń bẹ̀ níbi kan sáárì ò tí, àbí kí ló ṣe ń pè, ìṣínú ò tí kò tí kàn ẹ̀ dé ní kí ló ṣe ń pè ní US. Àwa ti ṣínú ń bì báyìí. Mo mọ̀ pé ẹ̀ ń fọwọ́ kan
À ń fọwọ́ kan dáná ni, ẹ má bínú o. Bàbá máa jẹun.
Wọ́n sọ lórí kan níbi tí mo ti lọ jà yẹn.
Ó ṣe pàtàkì, ìyá mi yẹn dáná fún bàbá ńlẹ̀.
Ìdí tí mo fi lọ jà Ẹ ṣe. Ìdí tí mo fi lọ jà lórí ìkànnì tí mo ní mo lọ jà yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi listen sí voice note yìí, kẹ wá wò ó pé ṣé bí mo ṣe lọ jà yẹn o, ṣé ẹ máa gbọ́ o. Ìyẹn kí ló ṣe ń pè yìí o, voice note tí mo lọ torí ẹ̀ jà, mo kàn lọ sórí ìkànnì yẹn ni, because ibi tí mo wà tí máa ń ṣe, tí máa ń lọ gbogbo gbà ni àwa tá a wà ní mẹ́má yẹn kí n sọ torí àwọn alálùbáríkà tó wà ń bẹ̀ ìfẹ́ sórí ìkànnì yẹn. Ẹ máa gbọ́ nǹkan tí òpònú akídanidání ọmọ Yorùbá kan tí ó sọ, ẹ máa gbọ́.
Ẹ fi ń fẹ̀ díẹ̀ sí. Salamu alaykum wa barakatuh. Ẹ rí gbogbo ìtẹ̀ ń sẹ́ǹdì yìí, ẹ fi ń fẹ̀ díẹ̀ sí Bẹ́ẹ̀ ni, Ẹ fi ń fi ẹ̀sìn ara yín.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Ẹ mọ̀ pé bí ìgbà tẹ kàn ń fẹ́ra yín ṣẹ̀ṣẹ̀.
À ń gbọ́, à ń gbọ́.
Bíbá ní sìn, gbogbo àgbáyé ti mọ̀ pẹ̀lú tẹ tó gbé jáde yìí. Tẹ̀lé máa gbọ́ comment àwọn èèyàn wípé ẹ mọ̀ pé tinútinú nìyá yẹn fún bá bàbá ṣe nígbà náà.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin lẹ padà da ìyá òun tó ti ẹnìkan tó pa ọ ti pòwe, wọ́n ní ajá tó rí ni tí ń jù báyìí, tó wá rí ni tí ń gbó òní tó ṣe tí ìyá òun bá mọ̀ yìí pé àwọn bàbá ọ̀dàlẹ̀, olè, ọlọ́ṣà, ọ̀daràn ni wọ́n ni wọ́n ní. Ebi ẹ ṣáà gbọ́ tí àbẹ́ tí àwọn sọ lẹ́nu, ìyá òun dárúkọ wọn tó bá bàbá ṣe tẹ́lẹ̀, ó dárúkọ wọn pé àwọn ẹni yẹn sọ fún òun pé bàbá tó gbẹ̀mí lè sí ọ̀dàlẹ̀ ni, pé ìyá òun dẹ̀ fún wọn ní ìdáná pé kéèyàn bá ti ṣe fún òun kò ní bìbí fún nígbà yẹn, nígbà tí ìyá òun tó fi gbẹ̀mí lé bàbá tó yẹ yín nìsín, tó fi gbẹ̀mí lé bàbá òun ní ilé ẹni tẹ́ tún sẹ́ǹdì yìí lọ́dí àti rí i nígbà tí ẹ̀ ń fẹ́ di ìyẹ̀sìn tẹ́ ń fẹ́ jáde, òun ni tẹ́ tó ń ṣe pé ní ṣe ibẹ̀ òun lẹ́ẹ̀tì mọ̀ yìí pé tinútinú nìyá òfin bá bàbá ṣe nígbà yẹn ìdálẹ̀ wọn bó ti jẹ́ ní sàlámù alaykum.
Ẹ ṣe. Ẹ wò, ẹ̀yin ọmọ Yorùbá tẹ ẹ ṣe, ẹ ti gbọ́ voice note tí mo ṣe. Mo sọ fún bẹ̀ yẹn, mo ní tí n bá lọ sórí ìkànnì lénìí, mo ní màá fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n gbọ́ nǹkan tí wọ́n sọ. Tó bá wá nínú àdúrà, nínú èpè, ẹ máa bá mi fún ọmọkùnrin, because mo wá sọ, mo ní kí ni bàbá Akíntóyè àti Ìgbòho, kí ló rà lọ́wọ́ ẹ̀ tó fi jó lè, tó fi jó ní jìbìtì tí wọ́n wá ń sọ? Ẹni tó ń sọ̀rọ̀ yìí kò tí ì lè pé 60. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, mo wá bu débi pé ah, mo mà bú o. Ó dẹ̀ gbèsè ẹ̀. Ó tún wá sọ pé nínú kó tún wá béèrè nígbà tó wọ́n á ní kó má fohùn sílẹ̀ mọ́. Nígbà tí mo ti ní màá lọ play, mo ní màá lọ play voice note ẹ̀, wọ́n ní kó má fohùn sílẹ̀ mọ́. Ó wá bẹ̀rẹ̀ sí type. Ó wá ní, "Who is Baba Akintoye?" Mo ní, "Ah, jẹ́ n ṣàlàyé Baba Akintoye fún ẹ. Baba alálùbáríkà, bàbá olóríire, bàbá tí kì í ṣépè, bàbá tí kì í sọ̀rọ̀ òdì, bàbá tó lọ́mọ alálùbáríkà, tó já lálùbáríkà, bàbá tó máa fọwọ́ wọrí kù." Mo ṣáà fún ní gbogbo kíní yẹn. Bí bàbá yìí dẹ̀ ṣe rí nìyẹn. Níjọ́ wo lẹ ti rí bàbá Akíntóyè? Níjọ́ wo lẹ ti gbọ́ bàbá Akíntóyè kó sọ pé orí èèyàn ò darí láyé? Kò sí. Nígbà tí bàbá ìyá ìdẹ̀ máa yọwọ́ náà, orí akànrí pé kò wá sọ́dọ̀ wa, tàbá pé kò ní dáhùn. Ìgbà tó yá, bàbá Ọ̀túnba ló kọ́kọ́ sọ, Ọ̀túnba Òsẹ́nì, chairman wa ń gbà yẹn, ló kọ́kọ́ sọ ọ̀dàlẹ̀ ní ó ń gbowó lọ́wọ́ olóṣèlú, ó ṣe gbá, ó ṣàwo, tọ́túnbọ̀ tí ò bá kúrò world media, òun ò ní wá. A tún sọ fún bàbá Ọ̀túnba pé òkè, bàbá Ọ̀túnba, ẹ lọ sọ lórí kinní pé ẹ̀yin o, ẹ step aside, pé kíyà ilé wa. Bàbá Gbẹ̀dú tún lọ bá nínú platform kan wípé nǹkan báyìí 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 ni. Ó kọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ẹ bàbá ni òun sọ̀rọ̀ sí bàbá, òun sọ̀rọ̀ kankan fún bàbá, bàbá gbé jáde ẹ kinní kan ní òkè. Tó bá yẹ pé ẹ sọ̀rọ̀ fún bàbá, bàbá ò gbọ́ yìí náà ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má sọ̀rọ̀ fún bàbá mọ́. Tẹ́ bá lọ́rọ̀ 10, ẹ sọ méjì fún wọn. Ah, ó tún ní kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní tòun bá bàbá sọ̀rọ̀, bàbá máa kú. Ah, àṣé ó ṣà ń gbètè lọ́tùn lọ́sì. Àwọn èèyàn kan wá ṣe program ní ọ̀sán, ẹnìkan tún cut bó tún send ẹ̀ sí mi wípé wọ́n sọ wípé Onítìrí ti ń ṣe kinní yẹn. Ìgbà tó ń ṣe lọ́wọ́, àwa world media àbá lọ́wọ́ sí. Ìgbà táwa rí i pé ọ̀rọ̀ petition yẹn wọ́n ń sign ní ẹ̀, ìgbà yẹn la wá ṣẹ̀ wá invite ẹ̀ mú lọ́wọ́n òbú, àwọn òpùrọ̀ bú, àwọn òpùrọ̀ bú. Nǹkan tó jẹ́ wípé nínú world media ló ti launch ẹ̀. Nígbà tó pé inú world media ló ti wá announce pò pé níjọ́ tó ló pé náà ló gbé account jáde. Ah, mo wá sọ fún wọn, mo kì wọn náà lọ́hùn bẹ́ẹ̀. Mo ní gbogbo yín tẹ́ǹtẹ̀ lóbìnrin àtẹ̀yìn fúnra ara yín, ọmọ ọ̀rọ̀ ni yín. Nígbà tí rọ́kú lọ́ gbé lọ sí tẹ́ títẹ́ kọ́ igbá àyà yín báyìí, igbá àyà yín òun ni wọ́n sin sí, torí pé ẹ̀kọ́ máa fi irọ́ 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 mọ́rọ́. Mo wá tún wá ṣàdúrà fún wọn. Mo ní anyway, ṣe bọ́n ti ní interim lẹ fẹ́ ṣe ní ìsìn ẹ́, Ọlọ́run ẹlẹ́dàá lè jẹ́ kẹ́ ẹ jáde fún interim yẹn, Ọlọ́run aṣọ yín lọ. Ẹ kú lè gba Yorùbá Nation tán ní ìsìn, kẹ́ ẹ ní káwa Yorùbá World Media, kẹ́ ẹ ní àní wá sí Yorùbá, kẹ́ ẹ láàkì í ṣọmọ Yorùbá mọ́, ẹ lè di sóòrùn wa.
Àwa la kọ́kọ́ máa gbégi, àwa la kọ́kọ́ máa congratulate yín lórí ìkànnì wa pé, "Ah, ẹ wo, ẹ má bínú o, a mọ̀ pé wọ́n ní blueprint o, a dúpẹ́ o, ẹ ṣeun o." A máa kí yín, a máa kí yín, a máa kí yín. Ẹ jáde fún interim o. Ah, ẹni tó bá ní kẹ́ ẹ má jáde, kódà ìyàwó mi pè ṣẹ́ ń bì báyìí, ẹ jáde o, kẹ́ ẹ jáde ló máa dáa o. Sister mi Yorùbá Wuyì, wọ́n tún ti lọ robẹ̀ lórí iná nísìnyí, nítorí ó ti ń dọ́rọ̀ déédéé. Ẹ ìyá mi, àṣà àti ìṣe, ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ bá mi dá sí nítorí obìnrin lẹ́yìn náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ fídíò tí a play yẹn?
Ẹ ṣeun ni ìyá mi. Mo kí gbogbo àwa tí a wà lórí ìkànnì yìí wípé a kú ètò lónìí. Mo kí gbogbo àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ káàárọ̀ òjíire àtàtà ní orígun mẹ́rin àgbáyé wípé a kú ètò, àsìkò ọ̀rọ̀ ìlú. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ìyá wa náà ti sọ sẹ́yìn ní orí fọ́nrán wa tí wọ́n fún wa tí a gbọ́ tán. Tẹ́ ẹ bá rí i, wọ́n sọ wípé ọ̀rọ̀ ẹnu, ẹ jẹ́ kí a máa ṣọ́ra wa. Nítorí wípé tẹ́ ẹ bá ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fọ́nrán yẹn, kò sí ẹnìkan tó ṣe àwọn nǹkan tí wọ́n ń sọ tó ń ṣẹlẹ̀ yẹn tó bí kò ṣe pé àwọn gan fúnra ra wọn ni wọ́n wá ń ṣe nǹkan yẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Àwọn èpè tí wọ́n wá ṣẹ́ yẹn, ẹ ti wá rí wípé ó ti wá di elépè fúnra ra ẹ̀, ó wá forí gbé èpè ara ẹ̀. Àti wípé bàbá wa Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, ẹ rí wípé púpọ̀ wa náà láti ṣètò lórí rẹ̀ wípé àwọn bàbá yìí, kí ni nǹkan tí wọ́n ṣe gan, kí ni wọ́n rà ní igbá wọn tó fi wá le tó léyìí, tó fi wá di wípé èpè òun ni ó wá kàn? Àti wípé Yorùbá bọ̀ wá ní kí a má ṣe fibi ṣú olóore wa, kí a má sì jẹ́ wípé àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ sí Yorùbá kó má ṣẹ mọ́ wa lára, wípé Yorùbá òun ni a sọ̀rọ̀ àná di bá mi mọ́ni lọ́wọ́ ojúmọ́ tó mọ́. Nítorí wípé tí a bá wá wo àwọn nǹkan tí àwọn ìyá wa Onítìrí èyí tí wọ́n ń ṣe ní orí ìkànnì Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀.
Ìyá wọn ni o, ìyá wọn Onítìrí ni o, ìyá wọn.
Ìyá wọn Onítìrí tí wọ́n ń ṣe lórí ìkànnì Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀ wípé ó kù díẹ̀ káàtó, kò sí ìwà ọmọlúàbí kan bó ti wò ó kéré mọ́ nínú ọ̀rọ̀ wọn ni, nínú ìṣe wọn àbí nínú àwọn ìwà tí wọ́n ń hù. Ṣùgbọ́n ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dúpẹ́ fún bàbá wa Ìgbòho Òòṣà wípé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ẹ̀mí wọn ò lọ sí, ẹ̀mí àwọn méjì tó dẹ̀ lọ sí náà lọ́jọ́ yẹn, kí Ọlọ́run ọba kó bá wa fi yẹ̀pẹ̀ aburú kúrò lójú wọn, kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́, nítorí pé ìṣẹ̀lẹ̀ yẹn ó jẹ́ ohun tí ó ṣeni ní tó ṣeni láàánú. Tí a bá tẹ̀ ẹ̀rọ ti gbogbo nǹkan ní orí ìjàngbara yìí, kí a rántí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, nítorí pé tó bá yẹ pé ọ̀rọ̀ yìí náà ó wá ju bó ṣe mọ bó ṣe wà yìí náà lọ, bí a ṣe gbàgbé wọn náà nìyẹn o. Ó ti wá di wípé ta ni wọ́n, kí ni wọ́n ṣe gan, ta ni bàbá náà? Ìyẹn náà odidi bàbá tó jẹ́ pé wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n gboyè, wọ́n bí àwọn ọmọ alálùbáríkà. Ṣùgbọ́n a ti sọ ṣáájú náà pé ká dúpẹ́, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní òtẹ̀ wá wo ibi tá wà, ká máa dúpẹ́ ni, nítorí wípé.
Ṣé ẹ̀ ń gbọ́ wọn báyìí? Torí ẹ wò, ẹ yé pè mí nítorí tọlọ́run ọba.
À ń gbọ́ wọn.
À ń gbọ́ wọn.
Ẹ ń distract, ẹ ń disturb kìíní.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, gbogbo àwọn ọmọ wa nílé?
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ wọn?
Ṣé ń gbọ́ mi?
Ṣé ẹ̀ ń gbọ́ lórí YouTube,
À ń gbọ́ wọn.
Ṣé ẹ̀ ń gbọ́ wọn nulẹ̀?
Facebook? Ṣé ẹ̀ ń gbọ́?
Ṣé ẹ̀ ń gbọ́ wọn?
Èmi ń gbọ́ báyìí o.
Ṣó ń bọ́ síta?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹnìkan ní mo dúpẹ́.
Yorùbá Wuyì ń gbọ́ yín, mi ò bẹ́ẹ̀ àwọn orí YouTube ń gbọ́ yín o.
Mo dúpẹ́ túlétúlé.
Mo dẹ̀ ń sọ̀rọ̀ sókè o.
Sister mi Yorùbá Wuyì, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi ń bẹ̀ yẹn?
À ń gbọ́, èmi ń gbọ́, mo ń gbọ́ wọn báyìí, mo ń gbọ́ wọn loud and clear.
Ẹ hàn mute ara yín. Ó dàbí pé wọ́n ti mute, wọ́n tún ti mute yín bíbá kò gbọ́ ni.
YouTube ó ń sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn gbọ́ nǹkan tẹ̀ ń sọ, ẹ jọ̀ọ́, ẹ máa bẹ́tò lọ.
Okay. Mo sọ wípé àwọn Ohun tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ti ṣe, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe tí a lè wá sọ wípé a mọ̀ wọ́n mọ́. Tí ẹ bá nígbàgbé wípé ní orí ìkànnì arábìnrin Ṣóyẹ Kórí Bẹ́ẹ̀ kan yìí náà nígbà yẹn, àwọn náà lọ mú arákùnrin bàbá Bánkọ́lé wá nígbà yẹn tí wọ́n fojú sókè tí wọ́n gbà á wípé ẹni tó bá ti lè sọ wípé Yorùbá Nation lòun wà fún, òun á support ẹ̀. Èmi wà lórí ìkànnì yẹn ní ọjọ́ yẹn, mo wà lábẹ́ àwọn tó ń comment ń bẹ̀, torí èmi náà máa ń tẹ̀lé nígbà yẹn dáadáa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́.